Yá, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ ẹ ti ń wò mí. Ọmọlúkà lórúkọ tèmi ń jẹ́ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo tí mò ń pariwo lójoojúmọ́ ní gbogbo ìgbà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn ọba wa nílẹ̀ Yorùbá. Mo jẹ́ ọ̀kan lára àwọn tó nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ ọlọ́badé torí a lè sọ ìtàn Yorùbá ká má sọ nípa àwọn ọba. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ pé àwọn olóṣèlú àwọn ti wá sọ gbogbo àwọn lọ́balọ́ba wa, wọ́n ti sọ wọ́n di ènìyàn yẹpẹrẹ, wọ́n ti sọ wọ́n dẹni yẹ̀yẹ́, wọ́n sọ wọ́n dẹni lẹ̀ẹ́lẹ̀, wọ́n sọ wọ́n di political appointees, wọ́n sọ wọ́n di igbáwẹ̀wọ́. Ẹ wo fídíò tí mo fẹ́ fi hàn yìí. Ń ṣe bí Ọbásanjọ́ jáde, òun pariwo ní ẹ dìde, ẹ jókòó, òun lẹ rí tí gbogbo yín ń sọ̀rọ̀. Ẹ wá wo eléyìí tí Adeleke tó ṣe sí bàbá Àrólé Oòduà. Ẹ̀yin kábíyèsí wa lẹ fira yín wọlẹ̀, ẹ̀yin lẹ fira yín sí àyè tó tọ́, ẹ̀yin lẹ fàyè sílẹ̀ fún àwa ọmọ tẹ́ ẹ ní láti lè jà fún yín bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀, ẹ sáré wo fídíò kékeré, mo tún padà bọ̀. Mo lérò pé ẹ rí fídíò tí ẹ ṣẹ̀ṣẹ̀ wò tán yìí. Ṣẹ́yìn fúnra yín rí i pé nǹkan ìbànújẹ́ ńlá ni? Ọba aládé kì í tún wá ń ṣe ọba lásán, ọba ńlá, ọba àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Àrólé Oòduà. Òun fúnra ẹ̀ ló tún nawọ́ sí governor, governor ignore ọwọ́ ẹ̀, ó lọ shake another person. Ó sì gbà tó tẹ́ lọ́rùn, ó ṣẹ̀ wá padà wá ká kábíyèsí. Ibo ni ìdọ̀bálẹ̀ wà? Wọ́n ní ìdọ̀bálẹ̀ là ń kọ́ba. Ẹ̀yin kábíyèsí, àwa yìí ni kẹ́ ẹ máa lépa, àwa ni kẹ́ ẹ máa lé pé à ń bú yín, à ń sọ̀rọ̀. In tó mú mi láyà yín, tó mọmú láyà yín, tó ń ragbá nínú gbá yín, tó yẹ kẹ́ ẹ gbé gbọ́. In tó òjòjò tó ń ṣe ìran ọmọ Yorùbá tó yẹ kẹ́yìn lọ́balọ́ba dìde, kẹ́ ẹ jẹ́ káwa ọmọ tẹ́ ẹ bí káwa fún yín látìlẹ́yìn, ká support, ká dìde kẹ́yìn tì wá lẹ́yìn. Ẹ kọ̀, ẹ gbé gbọ́. Ẹ wo bọ́n ṣe ń yẹ̀yẹ́ yín. Ẹnìkan lè dánrú ẹ̀ wò sí Queen Elizabeth. Yorùbá is an empire. Bí England ṣe jẹ́ empire tiwọn, British Empire, bó ṣe jẹ́ empire tí Queen of England tó jẹ́ olórí fún wọn, bẹ́ẹ̀ náà ni ìran Yorùbá jẹ́ empire on his own. Ẹnìkan lè dán irú ẹ̀ wò pẹ̀lú Queen of England ni, tàbí Queen tiẹ̀ ti lọ, ká sọ pé the current King of England, King Charles, ẹnìkan lè dánrú ẹ̀ wò pẹ̀lú ẹni kí Charles nawọ́ sí èèyàn pé òun fẹ́ ṣe kí ẹ kẹ́nìyẹn wá fi ilẹ̀ ẹ, prime minister kó wá fi ilẹ̀, kó wá lọ face another person. Wọn ò bí prime minister náà dáa kó dán wò, ká má wàá sọ̀rọ̀ governor. Ṣe ráyé yín, ẹ̀yin kábíyèsí? Ìjà yín làwa dẹ̀ ń jà, ṣùgbọ́n àwa yẹn lẹ rí bí èèyàn burúkú. Ṣé ó ṣojú yín báyìí? Mo wo fídíò, inú mi bàjẹ́. Ẹ̀yin èèyàn mi, kí n tó máa lọ, ẹ ṣì máa wò lẹ́ẹ̀kan sí. Inú mi bàjẹ́, inú mi ò dùn. Lóòótọ́, ó lè má sí kankan tó mú nínú gbá mi, kò ragbá nínú gbá mi, kò ṣe anything fún mi, kò bá mi lówó, kò fún mi lówó, kò dẹ̀ gbowó kúrò nínú àpò mi, kò dẹ̀ so bọ̀ síbẹ̀. Níwọ̀n ìgbà tí n bá jẹ́ ọmọ Yorùbá, máa defend nǹkan tó bá ní í ṣe pẹ̀lú àṣà àti ìṣe Yorùbá. A máa mú ọmọ láyà mi, a máa gún mi. Anyway, Ọmọlúkà ni mo ń jẹ́ lẹ́ẹ̀kan sí. Àbọ̀rọ̀ wọn lòun là sọ fún ọmọlúwàbí, bó bá dénú ẹ̀ yín do díndín ni. Ó yá, ẹ tún fídíò yẹn wò lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ.